Jungle.
Ẹ káàsán, ẹ sì kú dédé àsìkò yìí jákèjádò àgbáńláyé níbi tí ẹ ti ní àǹfààní àti máa wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ ńlẹ̀ wa ló ń dé sójú ìwòran yín láti ìkànnì yìí. Olúṣọlá Oyènẹ́kàn lóníròyìn ṣáájú ẹgbẹ́ àwọn kókó inú ìròyìn náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n sọ wípé ó ti ń ṣe dáadáa sáwọn apá gúúsù ìlà oòrùn ilẹ̀ wa látàrí gbogbo àwọn èròǹgbà inú rẹ̀. Ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ iṣẹ́ ṣíṣe lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyún David Umahi, òun náà ló ti sọ wípé ààrẹ Bọ́lá Ahmed ti bọwọ́ lu ṣíṣe àwọn ojú ọ̀nà onípàjáwìrì kan lóní kọ́mọ́kébé eléyìí tó tó 340. Látàrí làásìgbò eléyìí tó ń bẹ́ sílẹ̀ lórílẹ̀‐èdè Israeli àti àwọn ọmọ ogun Hamas, orílẹ̀‐èdè Amẹ́ríkà, orílẹ̀‐èdè UK àti orílẹ̀‐èdè India ti bẹ̀rẹ̀ sí ní máa kó àwọn ọmọ ìlú wọn kúrò lórílẹ̀‐èdè náà bí àwọn tó ti gbẹ́mìí mì bí wọ́n ti lé ní wọ́n ti dín díẹ̀ ní 3,000. Gómìnà ìpínlẹ̀ Kaduna ti ṣe kìlọ̀kìlọ̀ lórí àwọn tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ta ìwé ìforúkọsílẹ̀ ìyún fọ́ọ̀mù látàrí gbígba àwọn nǹkan ìrànlọ́wọ́ palliative tí ìjọba ìpínlẹ̀ náà fẹ́ máa fún àwọn aráàlú náà. Ìròyìn tó ń jáde ní yàjóyàjó òun ni òní èèyàn kan tó ti fìgbà kan jẹ́ alákòóso rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Alhaji Bello Maitama Yusuf, ló ti jáde láyé láàárọ̀ òní. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Aṣòfin àgbà Ifeanyi Ubah, òun náà ló ti sọ wípé òun nígbàgbọ́ nínú ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé yóò máa ṣe dáradára sí àwọn apá gúúsù ìlà oòrùn ilẹ̀ wa nítorí wípé ó jẹ́ aṣáájú rere lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti gbogbo àwọn nǹkan tó ní ní rere níkàlẹ̀ fún àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Báyìí òun náà ló ń ṣojú apá gúúsù ìpínlẹ̀ Anambra nílẹ̀gbìmọ̀ asòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú YPP, Young Progressive Party, eléyìí tó ti jùúlẹ̀ tó ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Òun ló sì jẹ́ ẹni tó jẹ́ asòfin àgbà àkọ́kọ́ nínú ẹgbẹ́ òṣèlú YPP ọ̀hún kó tó jùúlẹ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀ nínú awuyewuye eléyìí tó ti ń lọ wípé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ó ti dágunlá àwọn tí wọ́n wà ní apá gúúsù ìlà oòrùn ilẹ̀ wa, òun náà ló ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ẹ mọ̀ wípé ìsúnmọ́ni báyìí òun náà ni à ń mọ̀ ṣe ẹni wípé ẹgbẹ́ òṣèlú APC àwọn náà ni wọ́n ní ìpinnu àti ọgbọ́n inúdá tí wọ́n yóò mú orílẹ̀-èdè Nàìjíríà tẹ̀síwájú àti wípé Bọ́lá Ahmed Tinubu ló ní ìpinnu rere fún àwọn ẹ̀yà Ìgbò. Ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ iṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, yun David Umahi, òun náà ló ti kéde ọ̀rọ̀ níbi tó ti ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé eléyìí tó ṣe pẹ̀lú ààrẹ ní ìlú Àbújá lánàá òde òní yìí. Alákòóso ọ̀hún náà ló ti ń sọ wípé àwọn ojú ọ̀nà kan tó jẹ́ ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà tí ò ná wọn ní owó tó lé ní díẹ̀ lé ní 200 bílíọ̀nù náírà, òun náà ni ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ti bọwọ́ lù kí wọ́n tètè gbé ìgbésẹ̀ lórí rẹ̀ lóní kọ́mọ́nkébé. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ti bọwọ́ lù àwọn ojú ọ̀nà tó jẹ́ ti ìjọba bí ojú ọ̀nà Terminal Bridge àti ojú ọ̀nà pápákọ̀ orí omi tó wà ní Lẹ́kí ní ìpínlẹ̀ Èkó àti àwọn ọ̀nà míì ní Onitsha, Owerri àti ìmíì. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó sọ wípé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà yìí òun náà ló ní inú dídùn sí àti tún àwọn ojú ọ̀nà tó jẹ́ ti ìjọba ṣe. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló sọ wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ló ń gbìyànjú àti rí wípé àwọn fọwọ́ kan gbogbo àwọn ìpínlẹ̀ 36 nínú gbogbo àwọn ojú ọ̀nà tó ní ṣe pẹ̀lú kí wọ́n tètè gbé ìgbésẹ̀ onípàjáwìrì lé lórí.
Látàrí ìṣẹ̀lẹ̀ eléyìí tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Israel pẹ̀lú àwọn ọmọ ogun Hamas, orílẹ̀‐èdè United States of America àti orílẹ̀‐èdè UK pẹ̀lú orílẹ̀‐èdè India àti orílẹ̀‐èdè Faransé, àwọn náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ takuntakun àti máa kó àwọn ọmọ tiwọn kúrò ní orílẹ̀‐èdè náà látàrí wípé kójú má ríbi gbogbo ara ní oògùn rẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀ wípé orílẹ̀-èdè India òun náà ni wọ́n ti gbé ọkọ̀ bàálù wọn tó ti balẹ̀ ní ọjọ́bọ̀ Thursday àná ní ìrọ̀lẹ́ àná, tí wọ́n sì sọ wípé àwọn ti ní ìrètí àti kó àwọn ọmọ orílẹ̀-èdè India tí wọ́n wà ní Israeli náà tí wọ́n tó 230, ìyẹn 230 Indian kúrò ní orílẹ̀-èdè náà nígbà tó bá máa fi di àárọ̀ òní, wípé ó ti yẹ kí wọ́n wà ní orílẹ̀-èdè India wọn. Nínú ìròyìn náà ní orílẹ̀-èdè Nepal ni wọ́n ti kó àwọn 550 láwọn ọmọ wọn kúrò ní orílẹ̀-èdè Israel. Nínú ọ̀rọ̀ ilé tó jáde nínú àjọ United Nations látàrí àwọn 12 tí wọ́n jẹ́ òṣìṣẹ́ United Nations, òun náà ni wọ́n sọ wípé wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè Palestine tí wọ́n gbẹ̀mí mì. Àkọsílẹ̀ àwọn èèyàn tí wọ́n ti gbẹ̀mí mì látàrí ìjà àtogun tó bẹ́ sílẹ̀ lórílẹ̀‐èdè Israel yìí, òun náà ni wọ́n ní ó ti dín díẹ̀ ní 3,000 èèyàn tó ti gbé ẹ̀mí mì. Gómìnà ìpínlẹ̀ Kaduna Uba Sani lọ́jọ́ Ẹtì òní, òun náà ló ti ṣe kìlọ̀kìlọ̀ fún gbogbo àwọn tó jẹ́ oníṣẹ́ láabi nínú àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ náà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ta ìwé ìforúkọsílẹ̀ fún gbogbo àwọn aráàlú tí wọ́n bá fẹ́ jẹ àǹfààní tí ìjọba fẹ́ fún wọn látàrí mímú ìrọ̀rùn bá àwọn aráàlú náà látàrí yíyọ owó ìrànwọ́ orí epo èyí lẹ́yìn tí wọ́n pè ní palliative. Nínú àtẹ̀jáde eléyìí tí gómìnà ọ̀hún tó fi léde látọwọ́ ẹni tó jẹ́ akọ̀wé akọ̀ròyìn rẹ̀ Mohammed Lawal Shehu, òun ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé lóòótọ́ àti lódodo làwọn mọ̀ wípé ṣàǹgíṣà ń bẹ nínú ìrẹsì àwọn tó jẹ́ òṣìṣẹ́ ìjọba, ṣùgbọ́n òun kìlọ̀ gidigidi fún wọn láti yọ ọwọ́ ara wọn kúrò nínú ìwà láabi yìí. Bẹ́ẹ̀ lòun sì ń sọ fún gbogbo àwọn olùgbé ìpínlẹ̀ náà wípé kò sí ìwé ìforúkọsílẹ̀ kankan eléyìí tó máa ní ṣe pẹ̀lú àtìgbà àwọn nǹkan tí yóò mú ayé wọn rọrùn, wípé ọ̀fẹ́ báyìí òun náà ni ìjọba ìpínlẹ̀ náà ni yóò bẹ̀rẹ̀ sí ní fún wọn. Gómìnà náà ni wọ́n ti sọ wípé wọ́n ti ṣàgbékalẹ̀ àwọn ìgbìmọ̀ tí yóò máa bẹ̀rẹ̀ sí ní pín àwọn palliative ọ̀hún láti oṣù keje ọdún 2023 eléyìí tí a wà yìí káàkiri ìpínlẹ̀ náà, ṣùgbọ́n tí àwọn ìròyìn tó tẹ̀ létí wípé àwọn kan wọ́n pín ìwé ìforúkọsílẹ̀ tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní tà fún àwọn ènìyàn kí wọ́n tó ní àǹfààní àti gba àwọn nǹkan amáyédẹrùn yìí. Bí k'Elédùmarè kó ṣàánú, nítorí pé gbogbo wa la dágbádá ikú, ká má sì kánjú kú, òun náà ni àdúrà gbogbo wa. Ẹni tó ti fìgbà kan jẹ́ alákòóso ìyún mínísítà rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Alhaji Bello Matama Yusuf, òun ni wọ́n sọ pé ó ti gbé ẹ̀mí mì ní àárọ̀ níyì. Alhaji Bello ló ti fìgbà kan jẹ́ mínísítà fún ọ̀rọ̀ ètò abẹ́lé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n sì jáde láyé ní ẹni ọdún 86 lásìkò tí wọ́n ṣe ìṣèjọba alákòóso yìí. Òun ni wọ́n tún wà gẹ́gẹ́ bí aṣòfin àgbà láàrin ọdún 1999 sí ọdún 2007 tí wọ́n sọ wípé wọ́n gbẹ̀mímì ní àárọ̀ níyì. Àtẹ̀jáde látọwọ́ ẹni tó jẹ́ agbẹnusọ fún mọ̀lẹ́bí náà tó sì jẹ́ ọ̀rẹ́ sí mọ̀lẹ́bí náà, Alhaji Hussaini Daiatu, òun náà ló fìdí ìṣẹ̀lẹ̀ òun náà múlẹ̀ ní àárọ̀ níyì, tí wọ́n sì sọ wípé wọn yóò sin ara náà lọ sí ìtẹ́ nígbà tí wọ́n bá ti kírun jímọ̀ tán ní èníyìí ní ìpínlẹ̀ Kánò. Àwọn ìròyìn wa kò ní jù báyìí lọ fún ti ọ̀sán òní. Fún àwọn ìròyìn síwájú sí, ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa ní ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22. Bí ó ṣe ṣe òkè àtúmọ̀ lọ, ẹgbọ́n àwọn kókó oníròyìn náà lẹ́ẹ̀kan sí i.
Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ni wọ́n sọ wípé yóò bẹ̀rẹ̀ sí ní máa ṣe dáadáa sí àwọn apá ìlà oòrùn gúúsù ilẹ̀ wa, ìyún àwọn tí ẹ̀ka Ìgbò. David Umahi ti sọ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti bọwọ́ lu àwọn ojú ọ̀nà tí wọ́n lé ní 200 tó jẹ́ ojú ọ̀nà ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà láti bẹ̀rẹ̀ iṣẹ́ lóní pàjáwìrì lórí rẹ̀. Àwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan bí orílẹ̀-èdè USA, orílẹ̀-èdè UK àti orílẹ̀-èdè India ti bẹ̀rẹ̀ sí ní kó àwọn ọmọ wọn kúrò ní orílẹ̀-èdè Israel látàrí ìṣẹ̀lẹ̀ eléyìí tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè náà. Gómìnà ìpínlẹ̀ Kaduna ti ṣe ìkìlọ̀ fún àwọn tó ń bẹ̀rẹ̀ sí ní máa ta àwọn ìwé ìforúkọsílẹ̀ fún àwọn tí ó fẹ́ ní àǹfààní àti jẹ àǹfààní ìjọba láti fún wọn lọ́wọ́n ohun amáyédẹrùn. Ẹni tó ti fìgbà kan jẹ́ alákòóso lórílẹ̀‐èdè wa Nàìjíríà rí, Alhaji Bello Maitama Yusuf, òun ló ti papòdà láàárọ̀ òní. Ìròyìn wa fún tọ̀sán òní kò ní ju báyìí lọ fún tọ̀sán òní. Olúṣọlá Oyènẹ́kàn lóní ìròyìn yín. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń wò wá.
Audio Jungle. Audio Jungle.